Aláròye máa wí o.
Tẹ́ ò bá ti lè fòpin sí wàhálà àwọn agbébọn yìí láàrin oṣù 3, ẹ kọ̀wé fipò sílẹ̀, Pásítọ̀ Adébóyè ló sọ bẹ́ẹ̀.
Get rid of these terrorists within 90 days or resign.
Olùdarí àgbà àti olùṣọ́-àgùntàn ìjọ Rìdíìmù Káríayé, The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó gbòde àti ètò ààbò tó mẹ́hẹ yìí. Ó ní táwọn olórí ológun ilé wa kò bá ti lè fòpin sí ìṣòro yìí, tí wọn kò bá mọ bí wọ́n ṣe lè ṣẹ́gun ṣẹ́tẹ̀ àwọn agbébọn nílẹ̀ yìí, kí wọ́n tètè kọ̀wé fipò sílẹ̀ láì fàkókò ṣòfò ni. Adébóyè sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan èyí tó gbé sójú òpó X ṣọ́ọ̀ṣì RCCG rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 2 oṣù kẹfà ọdún yìí. Òjíṣẹ́ Ọlọ́run tí ṣọ́ọ̀ṣì rẹ̀ lérò lẹ́yìn bíi omi nì sọ pé àsìkò nìyí tó yẹ kí ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ tó ṣojú sára lórí ìpèníjà ètò ààbò tó ti fẹ́ẹ́ pin gbogbo èèyàn lẹ́mìí. Pásítọ̀ Adébóyè ní tí wọ́n bá ní kí n mú àmọ̀ràn wá, ohun tí màá sọ kẹ́lẹ́kẹ́lẹ́ sétí ìjọba wa ni pé kí wọ́n gbégbèsè kánmọ́kánmọ́. Màá dẹ̀ tún sọ fáwọn olórí ètò ààbò wa gbogbo pé ẹ lé àwọn afẹ̀míṣòfò yìí lọ tèfètèfè láàrin 90 ọjọ́ tàbí kẹ́ ẹ kọ̀wé fipò sílẹ̀. Bàbá ẹni ọdún 84, 84 years yìí ní èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tóun ti máa ń gba àwọn adarí wa lámọ̀ràn. Ó ní lásìkò ìṣèjọba ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, òun gbà á lámọ̀ràn láti fún àwọn ọ̀gágun rẹ̀ ní gbèdéke kí wọ́n lè fòpin sí wàhálà àwọn Boko Haram. Ó ní wọ́n tẹ̀lé àmọ̀ràn òun, àmọ́ wọn ò ṣe bẹ́ẹ̀ délẹ̀délẹ̀. Pásítọ̀ Adébóyè wàá sọ pé tá a bá máa pàṣẹ fáwọn ọ̀gágun wa lọ́tẹ̀ yìí, ẹ jẹ́ kó ṣe kedere sí wọn pé iṣẹ́ wọn kò parí síbi lílé àwọn afẹ̀míṣòfò lọ o. Wọ́n tún gbọ́dọ̀ fòpin sí àwọn onígbọ̀wọ́ wọn gbogbo láìka bí wọ́n ṣe jẹ́ alẹ́nulọ́rọ̀ sí. Yàtọ̀ sí ọ̀rọ̀ tí òjíṣẹ́ Ọlọ́run yìí sọ, ìjọ rẹ̀, ìjọ Rìdíìmù náà ti sọ̀rọ̀ láti gbèjà olórí wọn ẹni ọ̀wọ̀ yìí. Èyí kò ṣẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó ń lọ nígboro, pàápàá lórí ẹ̀rọ ayélujára, níbi táwọn kan ti ń sọ̀rọ̀ tako bàbá àgbàlagbà náà. Wọ́n ní ó ń ṣojúsàájú, alábòsí ni, kò sì wà déédéé, àti pé ó ń da ẹ̀sìn pọ̀ mọ́ òṣèlú. Ohun táwọn tó fẹ̀sùn kan Pásítọ̀ Adébóyè yìí sọ pé ó mú káwọn sọ bẹ́ẹ̀ ni pé àwọn kan láwọn he gbọ́ pé Adébóyè pàṣẹ fáwọn ọmọ ìjọ Rìdíìmù láti má ṣe kópa nínú ìwọ́de kan tako ìṣèjọba Tinubu, nítorí pásítọ̀ ìjọ Rìdíìmù ni ìyàwó rẹ̀, Rẹ̀mí Tinubu. Wọ́n tún fẹ̀sùn kan Adébóyè pé ó kópa lásìkò ìwọ́de àti ìfẹ̀hónúhàn tako ìṣèjọba Ọ̀mọ̀wé Goodluck Jonathan nígbà tí bàbá náà fi wà nípò ààrẹ tí nǹkan kò sì lọ déédéé. Wọ́n ní kí ló wáá dé lásìkò yìí tí kẹ́kẹ́ pamọ́ àti ọ̀rọ̀ Adébóyè lẹ́nu. Wọ́n ní báwo ni abẹ tó mú nígbà tá a fẹ́ fárí igún, abẹ tó mú nígbà tá a fẹ́ yẹtí àkàlà lẹ́sẹ̀, báwo ni yóò ṣe wáá kan àti òro tí abẹ náà kò wá ní mú mọ́? Àmọ́ nínú àtẹ̀jáde kan tí alūkkóró àpapọ̀ ṣọ́ọ̀ṣì náà fi léde lójú òpó ayélujára wọn, wọ́n ní ó yẹ káwọn èèyàn rántí pé òjíṣẹ́ Ọlọ́run ní G.O àwọn, kì í ṣe apàṣẹwàá tàbí olórí ológun. Wọ́n ní àmọ̀ràn ní Adébóyè lè gba ìjọba àtàwọn alákòóso gbogbo, ọwọ́ àwọn aláṣẹ ló kù sí láti mú àmọ̀ràn ọ̀hún lò, àti pé kì í ṣe gbogbo ìgbà ni Adébóyè yóò máa gbé àmọ̀ràn rẹ̀ síta fáyé gbọ́. Bákan náà ni wọ́n ní fọ́tò tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára níbi tí Pásítọ̀ Adébóyè ti wà láàrin àwọn adarí àjọ Christian Association of Nigeria, CAN, tí wọ́n ń fẹsẹ̀ wọ́ ìgboro kì í ṣe ìwọ́de tako Jonathan rárá. Wọ́n ní àsìkò ìṣèjọba Muhammadu Buhari ni wọ́n ya fọ́tò náà. Ìwọ́de àlàáfíà ni wọ́n sì ṣe, kì í ṣe ti ìfẹ̀hónúhàn gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.